My beautiful and amazing people, still on justice for Mohbad. Hey, hey. Mr. Femi Falana and Oriyomi Hamza alongside Wunmi Cynthia Adebanjo on this very update, guys, has finally been exposed. Make una come out to make una come hear update. Hey, wonders they say it shall never end. But before then, guys, I still remember una humble girl Kiss. I mean, they bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ẹ gba kọ́bọ̀, ẹ dẹ̀ ṣiṣẹ́ bí akúra. Á jẹ́ one case tẹ́ máa win, á jẹ́ one case tẹ́ máa win láyé yín. Òun ni Timothy Adégòkè. One case tẹ́ dẹ̀ máa win láyé yín, òun ló tún ti lọ appeal yìí, òun ni wọ́n tún ti lọ appeal. Mr Falana, ẹ ti kó bá mi. Wọ́n ní Adédoyin náà ò sí ní inú prison. Bàbá Falana, ṣé ẹ mọ̀ ń pa bẹ́ẹ̀ mọ̀ ń pa ẹ̀? Allege ni o. Ṣé ẹ mọ̀ ń pa ibìkan yìí? Lẹ́ mọ̀ ń pa tí Bobrisky. Àṣàdédoyin ò sí lẹ́wọ̀n látijọ́ ọjọ́ yìí. Tèmi ti bá mi, tèmi ti bá mi. Ẹ máa bọ̀ lókè. Tèmi ti bá mi o. Wọ́n nádédoyin ò sí lẹ́wọ̀n látijọ́ ọjọ́ ìtawà rò pé ẹni tó ní kọ́ lọ yẹgi fún condemn, àwọn condemn woman being tó ní kọ́ lọ yẹgi fún, òun náà lọ sùn lápàtmẹ́ǹt, òun náà lọ sùn lápàtmẹ́ǹt. Gbogbo ẹni tá a rò pé ó wà lẹ́wọ̀n, àwọn tá a rò pé ó wà lẹ́wọ̀n, ẹ káàárọ̀. A ti ṣe DNA test, a máa ṣe DNA test láìpẹ́. DNA test ló kàn báyìí, DNA test ló ń rìn ní lọ́wọ́. Ta ni bàbá baby? Ta ni bàbá baby? Bẹ̀lẹ́ ti ṣó, oyún ti dé. DNA is needed. Bẹ̀lẹ́ ti ṣó, oyún ti dé. DNA is needed. Ta ni bàbá baby? Ta ni bàbá baby? Wùnmí, ta ni bàbá baby? A fẹ́ mọ bàbá baby. Ta ni bàbá baby? Àwa fẹ́ mọ bàbá baby, a fẹ́ mọ bàbá baby. Bẹ̀lẹ́ ti ṣó, oyún ti dé. DNA is needed, DNA is needed. Bẹ̀lẹ́ ti ṣó, oyún ti yọ. DNA is needed. Ta ni bàbá baby? Wùnmí, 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 ta ni bàbá baby? Wùnmí, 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 ta ni bàbá baby? Ṣẹ́rí ẹ̀yin ìsọkúsọ tó ń sọ kiri, ẹ má believe ìsọkúsọ tó ń sọ kiri pé Wùnmí ṣe DNA test willingly o. This is not willingly. Kò ní dáfẹ́ ní bá sọ pé willingly ni Wùnmí lọ ṣe DNA test. Willingly kọ́ o. Kóòtù ló order wípé ó gbọ́dọ̀, gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe analysis yẹn, bí kóòtù ṣe bó ṣe lọ DNA test.
Hello, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀, ẹ má bínú nítorí mo wà ń bíṣẹ́. Mo pè yín, èmi ni mo pè yín náà, èmi ni mo fi nọ́mbà kan pè yín bọ̀, máa pè yín later. Ṣé gbọ́?
Mo ń gbọ́ yín. Okay, is that everything?
Ok. Èmi ni mo send message fún yín tí mo pè yín. Mo wà ń bíṣẹ́ báyìí, máa pè yín later.
All right.
Ẹ gbọ́ sà.
All right. Ó yẹ power tap.
Padà yọ mí.
Ẹ power tap, ẹ power tap, ẹ power tap, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Where's my daughter? Where's my daughter?
Your daughter? Who's your daughter? Focus.
Ah, boss, ẹ má bínú, mo mọ̀ wẹ́n pé ààrẹ òun bọ́ mọ̀ sọ̀rọ̀ yìí. Mo ṣe mistake ni o.
Wọ́n fẹ́ sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ yẹn, àtọ́jọ́ yẹn tí ráyè pé.
Ọ̀rọ̀ wo?
Mo ti mú ìtùbà.
Ẹ tí mú tu o. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ báyìí láti gbọ́.
Ẹ má bínú.
Ó yẹ power tap, ẹ power tap, ẹ power tap.
Ẹ káàárọ̀, bọ̀dá láti.
Ẹ káàárọ̀, God of.
Ẹ kú iṣẹ́, ẹ kú àìsàn, ẹ kú àìwò. Ọlọ́run á dé yín ládé yè.
Àmín.
Ẹ ní ṣubú o. Àwọn tó bá dẹ̀ ń lára yín láì nídìí, Ọlọ́run á dẹ̀ máa fi lára sínú ayé wọn lọ.
Títí tán fi ní bọ́m̀bẹ̀. The thing is that ẹ ń jẹ́ kó jọ wá lójú pé Adédoyin ó appeal, ó normal láti appeal, because tẹ́ bá wo gbogbo àwọn tó ti ní kán lọ prosecute, wọn lọ pa, mélòó náà ti pa? Kínní ọjì ó sì wà ń bẹ̀, wọ́n ti pa o. Pásítọ̀ tó sun gbogbo ọmọ ìjọ mọ́nú church, pásítọ̀ kínní kan, mo ti gbàgbé orúkọ pásítọ̀ yẹn, ìyẹn náà wọn ti pa, òun náà appeal ni. Evans, òun náà appeal.
Pastor King.
Pastor King.
Èwo tún ni Pastor King?
Òun náà appeal, wọn ì tí ì pa.
Mi ò gbọ́ yẹn ṣá.
So Adédoyin too.
Ẹ káàárọ̀.
We appeal.
Àǹtí Yínká.
Àárọ̀ lọ́dọ̀ tiwa. Ẹni kan tí mo send, mo bá ṣe kó lórí show ayé Fálànà, mo kàn tẹ scroll ni mo bá ráwọn tí ó sọ̀rọ̀, mo send ẹ̀ sórí fóònù yìí, ẹ̀ rí, mo record ẹ̀.
Mo ń bọ̀. Ẹ mo ń gbọ́ yẹn.
So So ní títí Adédoyin, ó máa appeal. Tí ó bá ṣe pé kò dá ni, a bá fi Oríyọmí lẹ̀ kó máa dá ṣe wàhálà ẹ̀ ni, torí nígbà tá a gbé ti Mohbad lọ́ba, bàbá ẹ̀ pé pé kó má dá sí, òun náà lòun ò dá sí. Ó yẹ kí wọ́n dá wàhálà ẹ̀ títí ẹ̀ ní kí gbogbo bloggers kankan má dá sí, kán jọ máa lọ fà á ń bẹ̀. Torí pé kí ni ká ní wo lo handle case yìí, ò ní ṣe bó ṣe ò ní wo bó ṣe ń wò yẹn. Gbàtà gbé títí Mohbad lọ tí gbogbo asunkún lọ bẹ́ẹ̀, ìwọ sáré wá bá wa ń gbà yẹn, gbogbo á bẹ̀rẹ̀ sí níbẹ̀ blog abẹ́ ṣe gbogbo ẹ̀. Ó wá dìgbà títí wa, bàbá ẹ̀ wá pè é, ìwọ wá sọ pé ò lè ṣiṣẹ́ yẹn torí àwọn family yà lọ́tọ̀ọ̀tọ̀. Tí àwọn family bá yà lọ́tọ̀ọ̀tọ̀, ẹ wo Haúsá, Haúsá wá gba iṣẹ́ yẹn, wọ́n ṣe é lọ, wọ́n gbọ́ gbogbo nǹkan tá à ń sọ. Wọ́n wá bọ́ tá à ń sìn wá ní ẹ̀ wọ́n ti lọ appeal, kóhun àti wọn ìjọba jọ máa lọ fà á. Ní títí DNA, Wùmí ṣèbí sọ pé bàbá ò ní right láti béèrè ọmọ lọ́wọ́ ẹ̀. Tọ́lá òpònú, useless blogger, gbogbo nǹkan tó ṣe ń jọ́ kìnìún àná, ṣé wọ́n ìjọba ò ti wá fún yín ní kinní báyìí? Wọ́n ti wá compel yín kẹ́ wá lọ ṣe DNA? Ṣé wọ́n ti compel yín kẹ́ wá lọ ṣe DNA? Ìkan tẹ́mi kan máa sọ ni pé ká má lọ gbé sample àdúrà lọ sí ibi tó máa ti ṣe kinní o, tó máa lọ sọ fún bàbá pé ìtọ́ kinní ni. Bàbá máa gba ìtọ́, tó máa rọ́mọ yẹn báyìí, wọ́n máa bọ̀ ọmọ yẹn máa tutọ́ sínú àpò tó máa lọ fi ṣe DNA ká tó lè gbà lọ́wọ́ wọn pókì ìyẹn ìsáré àmì àìdánilójú pé títọ́ ọmọ yẹn gangan la gbà. So I pray we will not work in vain. Eléyìí a máa gba justice yẹn. Wùnmí, kò sí nǹkan tó máa ṣe wá ti bàbá yẹn, bàbá kínní lọ́ọ̀yà arojọ́ àgbà, kò sí nǹkan tó wà tí arojọ́ àgbàjọ máa sọ. A máa gba justice yẹn lọ́wọ́ ẹ̀, kò dé sí nǹkan tẹ́ máa ṣe. DJ Dami, ó ti di party mẹ́ta tá a ti pàdé rẹ̀. Orin Mohbad ẹyọ kan báyìí ò play ẹ̀, wàá rí, má worry, àá gbà lọ́wọ́ yín. Ẹ̀yin máa ṣe tiyín, but àwa máa fún yín, àwa máa fún wa ní, àwa máa gba justice yẹn lọ́wọ́ yín by fire by force. Let me mute my mic.
Alright, tẹ́ bá gbogbo ọ̀rọ̀ tó ń sọ kiri pé bàbá Wùnmí lọ ṣe DNA test willingly, àwọn English wèrè tó máa ń sọ yẹn ni o. Àwọn English willingly, inconclusive, willingly, inconclusive, willingly, àwọn English yẹn ni. Ẹ má dá wọn lóhùn o. Not willingly o, kò ṣe willingly. Àbórí ẹ̀ bàjẹ́ ni. Níbo ló ti ń jẹ́ willingly? Not willingly. Gọ́ọ̀mẹ̀ntì, ìjọba force ẹ̀ pé kó gbọ́dọ̀ ṣe. This baba want to know what is going on and he has right to know. Ó ti yé yín? Tí àwọn wèrè lulẹ̀ nation yẹn tó bá bẹ̀rẹ̀ sí í ṣe analysis yẹn, ẹ má dá wọn lóhùn o. Ẹ má dá wọn lóhùn rárá rárá àti rárá. Ẹ má dá wọn lóhùn. Gọ́ọ̀mẹ̀ntì ló force ẹ̀. Ilé ẹjọ́ ló sọ fún yín pé this is what you have to do, this is what you have to do, this is how we gonna do it. Not willingly. Àwọn òyìnbó inconclusive yẹn náà lọ gbé wá lólóṣì lọ́ọ̀yà, lọ́ọ̀yà jẹkọjẹkọ, lọ́ọ̀yà wey no sabi im work, na so ẹgbẹ́ ooo, na so ẹgbẹ́ ooo. Lọ́ọ̀yà Wùnmí wey no sabi im job na pákó, na pákó. Lọ́ọ̀yà Wùnmí wey no sabi im job, wey dey talk rubbish, na so ẹgbẹ́ yé o, na so ẹgbẹ́ o. Olóṣì lọ́ọ̀yà ló ń sọ òyìnbó yẹn o. Ẹ má dá òyìnbó yẹn lóhùn.
Will not willingly. Ilé ẹjọ́ ló dá, ló pa láṣẹ. Ilé ẹjọ́ pa láṣẹ and now be ó pa láṣẹ pé Wùnmí o, o gbọ́dọ̀ ṣe kínní yìí ni ṣíṣe láṣẹ. Bàbá yìí ní right láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. O lè máa lo surname bàbá oníbàbà kí bàbá owó wá ní wọn ní right. Ó lo surname mi àbí kò mọ túmọ̀ ṣálọ́ba kéré nu ayé ni alọ́ba. Ó rí porúkọ yẹn dùn, ìwọ́gò fẹ́ filẹ̀ ẹ̀ ń fọ̀ sí Liam Alọ́ba, Liam Alọ́ba. Àṣírí máa tú láìpẹ́, àṣírí máa tú láìpẹ́. Liam Alọ́ba, ẹ̀ ṣe bínú kẹ́ yọ Alọ́ba yẹn, kẹ́ má lo Liam Alọ́ba kó tó di pé wọ́n ṣe DNA test. Wọ́n ní kó yọ orúkọ yẹn kó mi ò tó yọ, ò tó yọ. Ṣé Liam Alọ́ba kéré nu ayé ni? Àwọn wá ní mo fẹ́ lórúkọ bàbá mi, wà wá ní mi ò ní right, wà wá ní mi ò ní right láti béèrè, wà ní mi ò ní right láti mọ̀. Irú níbo náà ti ń ṣerú ẹ̀? Ọmọ àlè, ọmọ játijàti, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ rédèrèdè, ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ọmọ àbí ìpàbẹ, ọmọ tí ò rẹni kọ, tí ò rẹni bí. Ẹ bá mi power tap, ẹ bá mi power tap.
Ẹ wáyé àbímọ máa wò Jùmọ̀kẹ́. Ẹ wá wáyé àbímọ máa wò Jùmọ̀kẹ́. Bàbá mẹ́ta, ọmọ mẹ́ta, Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́ ìyá Dàmọ́lá. Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Wùmí aya Mohbad. Àbíàgbà táyé ń pè lábíàmọ́. Abiyagbare, abiyagbare o. Abímọ má lè tán, abímọ má lè wò lórí burúkú obìnrin.
Abiagba, abiagba játijàti, abiagba yẹ òṣì tó bímọ òṣì. Tẹ́ bá dẹ̀yìn Vancouver, àwa gan sọ pé àwa gan dínkù di. Sandra, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ bẹ̀rẹ̀ sí.
Káàárọ̀.
Ṣe ti rest lẹ́nu ṣe tó jáde?
Tí wàá òkè járe.
Ẹ kú gbádùn. Ẹ fi Fálànà sílẹ̀ o, kó máa rán.
Ó ti kó bá mi.
Ó fẹ́ ẹ, Ọlọ́run ní kó bá yín. Ẹ kálukú máa gbẹ́rù ẹ̀ ní, ẹ kálukú máa gbé ẹrù ẹ̀ níbi tó bá ti wúwo ní. Kò kàn yín, kò kàn kí ló kàn yín àti Fálànà papọ̀? Ṣó fẹ́ sórí ẹ̀ burú ni.
Ó ti bà case jẹ́ mọ́ wa lọ́wọ́ ni.
Ṣe rí Dàlàtì níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, nígbà tí òun case òun àti Very Dark Man bẹ̀rẹ̀, èmi mọ̀ pé ẹlẹ́dẹ̀ spirit Mohbad òun ló fẹ́, ó fẹ́ fi Fálànà ṣẹlẹ́yà ni. Fálànà náà dúró, òun náà mọ̀ pé kí ló kọlù òun yìí, àmọ́ ó máa padà ṣẹ̀ sí ni. Ẹ máa wòran, ó máa ṣẹ̀ sí. Kò ń ṣèyàn rẹ̀, ẹlẹ́yà ni. Ẹ filẹ̀, àìfàìmọ̀ kó má lulẹ̀ bọ̀ lórí case Timothy yìí. Ẹ já máa wòran bọ̀. Òun àti Oríyọmí kọjọ lọ máa rán àwọn náà jọ mọ ibi tọ́jọ tẹ, àwọn náà jọ mọ ibi tọ́jọ jẹ gùn papọ̀ tó fi sọ fún pé kó má ṣe case Mohbad yìí. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ dájọ́. Ṣẹ́rí tì sí aeroplane ló ń lò. Ó máa sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ní kòkó bá yín Obdalati, a máa gba justice fún Mohbad, wàláì.
Àlọ́ ti justice, ìdí tó fi kó bá mi ní, ìdí tó fi kó bá mi, justice tá ti gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá pẹ́ ló ṣe ara ẹ̀ kó lọ gba case oní case, case ọ̀ràn Mohbad tó lọ gbà, ṣé gbogbo spirit tó ń ṣẹlẹ̀ sí, ṣó máa ṣẹlẹ̀ sí dọ́dọ̀ Adédoyin dé pé Adédoyin máa lọ appeal?
Kò ní ṣẹlẹ̀ sí i. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ tí bó ṣe wà yẹn.
Bó dẹ̀ ṣe wà yẹn, wọ́n máa fa Adédoyin lẹ̀, wọ́n máa fa Adédoyin lẹ̀. Ẹ̀ pé mo wí.
Tí mo sọ fún yín nìyẹn, Dàlàtí. Ẹ mọ kọ́ sọ yín pé gbogbo ibi tí yàn ti wọ mọ́tò dé, ibẹ̀ ló máa fẹsẹ̀ rìn dé. Gbogbo ibi tó ti ní ìdè ló máa tẹ́ dé.
Tó fi mú Adédoyin náà tí ó sì ní prison, tó jẹ́ apartment ló wà, wọ́n ti done deal, wọ́n ti seal everything.
Ó dẹ̀ pé rẹ̀ ní adájọ́ àgbà. Ó dẹ̀ ṣe case yìí, wọ́n ní kó lọ pààyàn, wọn ò dẹ̀ pa ẹni yẹn. Ó dẹ̀ wòran tẹ́ni ẹ fi àpì mọ́ ẹ lọ́wọ́ tó ń wòran. Irọ́ ló ń pa. Ó máa ṣẹlẹ̀, yóò máa ṣẹ̀sín.
All right.
Gbogbo ibi tó ti ní ìdè ló máa pẹ́ dé. Ẹ máa wòran bọ̀.
All right.
Rárá láti nǹkan tó yẹ kí n fi mọ̀ pé Mohbad ló burú, àwọn méjèèjì ló fi ń ṣe ẹ̀sìn lọ́wọ́. Adé ẹ̀ ó fi Fálànà àti Oríyọmí, ó fi wọ́n ṣẹ̀sìn, ẹ̀sìn awọ́rò òun ló fi wọ́n ṣe.
Oríyọmí wo?
Ẹni tó wà ní ké tó jẹ́ blogger Timothy.
Báwo lóríyọmí ṣe ń ṣẹ̀sìn? Kí ló ṣe Oríyọmí?
Tó fi wá ṣẹ̀sìn. If not ní case tó ti parí mọ́ lọ́wọ́, kí ló dé tó tún ṣe wá ń ru sókè pọ́n fẹ́ lọ rí appeal?
Kò sí nǹkan tó ní ṣe pẹ̀lú Oríyọmí, ẹ má bring ẹ. Kò ní nǹkan tó ní ṣe pẹ̀lú Oríyọmí.
Ọlọ́run mọ bó ṣe ń dájọ́ títí ẹ̀.
Oh, yeah.
Thank God that Mohbad spirit is not.
Fully shy. Fully shy.
Hello, bàbá Láti.
Ẹ̀rọ.
Ẹ káàsán, báwo ni ẹ ti ń ṣàlàáfíà lè wà?
Àwa jàre.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe gan.
Lánàá mo gbogbo títí mo ní àárí bàbá Láti kọ́ jáde o. Àṣà ń fẹsẹ̀ gba street kiri ṣá. Adúpẹ́ fọlọ́run náà fún yín lálàáfíà, Ọlọ́run á pẹ̀lú yín.
Àmín.
Ṣe rí Wùmí náà, gbogbo dẹmọ ẹ̀ àti Tọ́lá ní òfò níyì, gbogbo dẹmọ wọn náà, adúpẹ́ fọlọ́run pé àti gba DNA kọ́kọ́ jáde, wọ́n sáré mú gìrìwó wá díẹ̀ willingly ni àti lọ́ọ̀yà onírọ́, willingly ni ó fẹ́ ṣe DNA yẹn, willingly ni, willingly on my foot.
Ẹ jẹ́ bá a share kí ẹ bá mi share.
Pé ìdájọ́ eléyìí náà, ìdájọ́ òdodo Ọlọ́run máa fún wa. Ó kọ́ lè rálẹ̀
Ẹ bá mi share mi báyìí, ẹ bá mi share.
Ó máa kọ́kọ́ rí bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa fún wa, á fún wa ní justice yẹn fún Mohbad, nítorí pé ọmọ olókìkí ni, ọmọ tọ́nà ọkàn lẹ̀ dá ni, màláìkà èèyàn mẹ́rin ni, áńgẹ́lì ni. Ọlọ́run dẹ̀ máa fún ní justice yẹn. Bàbá ẹ̀ máa gba justice yẹn fún ẹ. Bàbá ẹ̀ fẹ́ gba property ni, bàbá ẹ̀ fẹ́ gba kinní kan ni. Ta ló bímọ láyé yìí tí ò fẹ́ kó ń jẹ èrè ọmọ? Olóòótọ́ àfẹ́ ká jẹ èrè yẹn ní pé tó bá kú.
Jogún.
Ṣùgbọ́n pàtó náà wá kọ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tọ́lọ́run lè
Ẹnì jogún àfẹ́ ká jogún ọmọ, Ọlọ́run jẹ́ àjogún ọmọ, ọmọ lájogún wa.
àfẹ́ ká jogún ọmọ wa, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run wá ṣe é bẹ́ẹ̀, Ọlọ́run lọ́ba tó dára, ara ló fi dá ẹni tó máa wà láyé yìí tí ó nígbà tó ń sọ paternity ọmọ tí àwọn kan sọ pé bàbá ọmọ lè bí. Mo ti wo paternity ẹ̀ ti Amẹ́ríkà tó máa ń ṣe, mo ti wò kan. Ìyá yẹn ló sọ pé òun ò gba ọmọ yẹn, pé ọmọ nǹkan ló lọ ọmọ yẹn sẹ́ẹ̀. Wọ́n wá lo itọ́ ẹnu ìyá yẹn pẹ̀lú tó ọmọ tí ọmọ yẹn bí sílẹ̀, ó wá jẹ́ 99.9, 99.99%.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré, ẹ jẹ́ àgbà prayer yìí náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ṣe prayer fún wa. Ẹ jọ̀ọ́, one minute, ẹ má bínú. Hello.
Sà.
Ẹ ra mà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ kú iṣẹ́ sà.
Àwọn ni mà.
Ẹ kú iṣẹ́.
Àwọn ni.
Mo dúpẹ́, mo bá yín dúpẹ́. Kàlàtì sinẹ́, mo bá yín dúpẹ́. Torí pé nígbà tí ọ̀rọ̀ ọ̀dọ̀ ọmọkùnrin yìí, tí ọ̀rọ̀ Mohbad bẹ̀rẹ̀, mo sọ fún yín, mo ní ẹ fi ọkàn balẹ̀. Mo ní ìjì máa jà o, oríṣiríṣi dẹ̀ máa ṣẹlẹ̀, àṣírí máa tú, àṣírí púpọ̀ máa tú. Ṣùgbọ́n ẹni tó bá dúró dópin, òun la máa gbé adé ìyè fún. Ẹ gbọ́ mi, bàbá mi?
Bẹ́ẹ̀ni.
Ṣó yé yín?
Bẹ́ẹ̀ni.
So oríṣiríṣi ni ó ń ṣẹlẹ̀, bàbá, ṣùgbọ́n mo bá yín dúpẹ́ torí pé ẹ dúró, ẹ compromise. Bàbá, mo lè sọ iye èèyàn tó dúró lórí ọ̀rọ̀ òótọ́ yìí, ẹ pẹ̀lú kan nù wọn tó dúró lórí ẹsẹ̀ yín tẹ́ ò gbà bọ̀dẹ̀.
Ẹ ṣé gan.
Ó yẹ kẹ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín. Kò sí ohun tí wọn ò ṣe, kò sí agbára tí wọn ò sà lórí yín, bàbá.
Alhamdulilayi.
Ṣùgbọ́n mo sọ fún yín pé bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, Ọlọ́run ń bẹ nípa tiyín. Ṣóye yín? Ọ̀pọ̀ àlìkámà lẹ kó papọ̀, àwọn èèpo lẹ kó papọ̀, ṣùgbọ́n Ọlọ́run fi ojú oríṣiríṣi èèyàn tó wà ní agbo yín, ó foríṣiríṣi ojú àwọn èèyàn wọn, àwọn tẹ́yìn gbogbo ọ̀mọ̀ wípé èèyàn bí ni wọ́n. Ṣóye yín? Bó ṣe ṣe ní àwọn tẹjọ wà ló ṣe dé òkè àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí. Nǹkan tí ẹlòmíì tó bá pò ní abẹ́ ilé kò lè dá nìkan sọ ní nǹkan tọmọkùnrin yìí tó ń fojú wọn rí. Bàbá, lo and behold, Ọlọ́run kérúbù, Ọlọ́run Séráfù sọ fún mi pé justice yẹn ti dé tán.
Àmín.
Bàbá, ẹ dúró.
Àmín.
Ẹ dúró. Ṣe gbọ́?
Ẹ ṣé Ẹ ṣé mà.
Nǹkan mi ó sì ní màá ẹ máa Ṣùgbọ́n ẹ fọkàn balẹ̀, Ọlọ́run wà nípa tiyín.
Ẹ ṣé gan.
Ààbò Ọlọ́run ò dẹ̀ ní kúrò lórí yín àti ìdílé yín.
Àmín. Àmín.
Ẹ bá mi kí gbogbo àwọn panelist yín.
Ẹ ṣé gan.
Gbogbo everybody, bá mi kí wọn.
Ẹ ṣé mà.
Ẹ kú iṣẹ́ o.
Yes, ma.
Ọlọ́run àṣàgbà yín dọ̀tun.
Àmín mà.
It is well with you, sir. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ, sir.
Ẹ ṣé gan. Yes, ma.
Bye bye, sir.
Bye. Ẹ ṣé gan. Ẹ Fọlíṣà, ẹ má bínú, màmá yẹn, màmá tó máa ń fún wa ń prayer ni Fọlíṣà.
Ọlọ́run á bá a gbà á mú abàmú lọ sílé àṣẹ. So lórí ọ̀rọ̀ ti Timothy àti
Adédoyin.
Adégòkè, I mean, kí ló so Ọlọ́run, gbogbo bọ́n ṣe ń pa, tó ṣe ń kú, tó ṣe gbé padà lọ fún appeal court, Ọlọ́run máa gbògo lọ́wọ́ wọn. Wọ́n máa ti èrè tìjú náà máa gbà bọ́bẹ̀ lágbára Ọlọ́run, because kò sẹ́ni tó máa pààyàn láyé yìí tó yẹ pé wọn ò ní ṣe kí ni, wọn ò ní pa wọn náà padà. Kó má kí anybody má pa, kíjọba má pa, ipa idà wọn máa fi pa òun náà. Kíjọba má pa kán fílẹ̀, wọ́n máa padà pa òun náà ni. So ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run á gba justice fún Timothy délẹ̀, á dẹ̀ gba justice fún Mohbad náà lọ́la láhàúlà wàlá kùwátà ilá bìlà ilé rẹ̀ azim.
Thank you.
So submission tèmi nìyẹn. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Thank you very much. Oya, Yinka. Yinka.
Ẹ bọ́síwí náà ló máa rí gbogbo àdúrà kan gbà fún wa, á ṣe mọ́ wa lára lágbára Ọlọ́run. Àní fọmọ ṣe, àní fàyà ṣe, àní fọkọ ṣe, Ọlọ́run á mú wa délẹ̀ lérí.
Ẹ jẹ́ bá mi share, ẹ bá mi share.
Ṣe rántí ọ̀rọ̀ ẹ̀yin nígbà tá a wà lórí kíní Arífá lánàá, mọ́ọ̀sì púpọ̀ náà, èmi kàn tiẹ̀ bí Arífá ṣáà ti lóun lọlé. Mo kàn ṣe mọ̀ ìbíṣẹ́ dẹ̀ lèmi wà, mo wá ń stroke nìyẹn. Mo ń stroke, mo kàn rí mọ́ọ̀sì púpọ̀ náà wọn tí wọ́n wá woman kan tó sọ̀rọ̀ tó wọ́n jáde àná lánàá yẹn. Mo wá rí lórí platform èèyàn tó yí àbí nǹkan kan, òun ni mo so mo wá record ẹ̀. So bí mo ṣe wá rí, àmọ́ wá wò pé èèyàn méjì wà nínú kíní Arífá tá à ń wò ní àìpẹ́ yìí kẹ̀, àwọn méjèèjì tún ti dé ibi báyìí. So òun ni mo ṣe wá fi fóònù, another phone, mo wá fi ń record ẹ̀. So òun ni mo fi wá send ẹ̀ mẹ́wàá. Mo dẹ̀ ti ń jọ́kọ̀ tẹ́ pé nọ́mbà yìí mo ti sọ ẹ̀.
Ẹ ṣé jàre.
Òun ni mo fi wá send ẹ̀ sí.
Ẹ ṣé.
Ọlọ́run lọ́dún ní kó ṣàánú fún wa. Arífá gbọ́dọ̀ wà very very careful.
Tó bá wùn kó má wà jẹ́ very careful, òun ló mọ̀.
Gbọ́dọ̀ wà very very careful. Báyọ̀ pé mo ní nọ́mbà ẹ̀gbọ́n ni lánàá, ẹ̀ máa send kìíní yẹn sí pé because ẹ bá wo kìíní yẹn, so definitely bí ìgbà tó yẹ pé gbogbo nǹkan tó ń sọ nípa ọ̀rọ̀ owó ìṣòwò ajá nígbà lọ́wọ́ ló gba ṣé 700, ó wà lórí kìíní yẹn. Ṣe mo mú òde kìíní kan tẹ́ ẹ rántí.
Hello.
Báyìí nìkan ní àjẹ́ nínú ìkọ́jú kìíní.
Hello, sir.
Ṣé ti wà, ẹ jọ̀ọ́, hold on. Ṣé ti wà ní court?
Okay.
Hello.
Èmi wà Ìbàdàn, mi lọ wà Ìbàdàn.
Ok, ṣé wọ́n ti wá, tí wọ́n ti lọ, court ti bẹ̀rẹ̀ ní à?
Adébàdàn, Adébàdàn. Ẹ wọ́n ti lọ bẹ̀mí wà nìbàdàn.
Ṣé Sóríyọmí lọ?
Mi lọ. Hello.
Sóríyọmí lọ?
Ẹ bẹ́ẹ̀ ni. Wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ.
All right.
Hello.
Tẹ́ bá gbẹ́ ní tiẹ̀, jẹ́ kí n mọ̀.
Okay. All right.
Ẹ jẹ́ ẹ máa sọ̀rọ̀ lọ.
Okay.
Gbàgbára lọ́wọ́ wọn tó fagbára yìí wá lára.
Capture of appeal Akure this morning. Set held on. Ẹ jẹ́ bá mute Ayọ̀mí, mute now. On the capture of appeal Akure this morning. Set for hearing of Adedoyin appeal against the death of or the death sentence judgment he has got on the 30th of 2023. Details soon. Details soon. How many hours be that? 3 hours ago. Any more updates? Okay, Mama are updating me.
A máa rọ update bí. Àríkẹ́ Ayọ̀mí.
Ẹ káàsán, a kú ètò, a kú àtàárọ̀, ẹ rà sà. Because inú mi dùn pẹ̀lú update tẹ sùn gbà tẹ wọlé, mo wà happy gan. Nǹkan tí mo dẹ̀ fi happy ni wípé lórí ọ̀rọ̀ Wùmí, because àwọn team ẹ̀ wọ́n ti ń gbé kiri pé Wùmí wà willingly.
Kò ní dáa fún willingly.
Kó wá ṣe DNA test. Ó ṣe jẹ́ pé ìgbà táwọn kóòtù sọ wípé kó lọ ṣe làwọn ṣẹ̀ṣẹ̀ bọ́ síta kó wà willingly. Àwọn people yẹn, wọ́n hùwà bí ẹni tí ọpọlọ wọn ti lọ, bí ẹni tí ò ní ọpọlọ. Gbà tí wọ́n wù gbà tó sọ fún Wùmí sí pé kó lọ ṣe DNA test, Tọ́lá ní ọ̀rẹ́ dáfí tí bó ló wà olórí burúkú tó sọ pé no DNA test, kò sí DNA test, kò sí bàbá bọ́lá lè bọ́ DNA test. Èèyàn fẹ́ jẹ́ orúkọ bàbá yìí, ṣé yóò ní béèrè pé nǹkan báyìí ṣọmọ yìí ṣọmọ wa ni? Ìwọ wá sọ pé òní ṣe ní gbà tí kóòtù ní kò ṣe, kí ló dé tí wọ́n fi ṣe Wùmí? Ọmọ àlè ní bó ṣe ṣe yẹn, olórí burúkú ọmọ ní ẹ pẹ̀lú. Àwọn wèrè wá jáde, wọ́n tún fẹ́ yí òun náà wá jáde. Ẹ sì ẹ mọ nǹkan tí máa ń bí mi nínú òyìnbó wèrè tó máa ń sọ jù: "Nobody, nobody in this world, I repeat it, nobody." Máa wò pé kí lọmọ yìí, ta lọmọ yìí, kí lọmọ yìí jẹ́ who are you? Ta ni ẹ, Wùnmí? Ìgbà tó wá ní kò ṣe DNA test ní sìn, kí ló dé tó fi accept bó fẹ́ ṣe? Bó dẹ̀ ṣe accept yẹn, kò ní dáa fún ẹ, kò ní yẹ. A dẹ̀ ń retí result tó dáa ni o, a retí fake result látọwọ́ ẹ o. Ó mọ̀ pé tó o bá sọ pé willingly, bóyá wá tún mọ bó ṣe máa manipulate máa gbé inconclusive DNA
Hold on. Hold on, Ayọ̀mí.
Hello, Mr. Latifne, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Mr. Latifne, ẹ wo, ẹ gbé, ẹ bá gbé Mr. Gbogbo yín mi ká wá sórí show yín. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan lánàá nígbà kan náà, wọ́n lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá pé àwọn wo ló wà ní case Mohbad yìí. Wọ́n sọ àwọn nǹkan kan, ṣé mo kàn lọ sí Nàìjà, wọ́n sọ àwọn nǹkan kan tó wà disturbing. Ẹ bá gbé wọn wá. Làgàtà gbé wọn wá lánàá, wọ́n dẹ̀ pẹ́ ń bẹ̀ gan-an ni, wọ́n dẹ̀ sọ ìlọ́tọ̀ bọ̀rọ̀. Yeah.
Màá pè.
Okay.
Yẹ, mò ń gbọ́ ẹ.
Ó wá ti rí wípé omi ti tàn, ó ti tẹ̀yìn bọ̀ gbí lẹ́nu, ó wá jáde, ó ní willingly. Ṣé bó sọ pé kò sẹ́ni tó lè force ẹ̀ kó ṣe DNA test, àtàwọn olórí burúkú tó ń ba yí ẹ jẹ́, tẹjọ́ ń ṣòṣì kiri bí ẹran aṣẹ́wó. Ìwọ ṣe wá gbà tó fi ṣe DNA test? Ṣé o ti rí pé òkú òkú lòkú rè?
Hold on, ẹ ló báwo ni?
Ṣe gbọ́ update nípa Adédoyin?
Òun náà mò ń wò yìí.
Oríyọmí sọ lánàá.
Kí ló sọ?
Ó ní àwọn kan ti sá lọ lára àwọn ọmọ tó fi sínú kinní yẹn, inú cell yẹn, wọ́n ti sá lọ, wípé ẹ ọ̀rọ̀ yẹn lè change, but mo rí pé kinní ti cut ẹ̀. Àwọn sifan blog, àwọn ọmọ Lizzy, àwọn ọmọ warrior kan, ibẹ̀ ni mo ti gbọ́ ẹni yẹn cut ẹ̀, ó gbé sórí Facebook.
Bá mi send link ẹ.
Oríyọmí ṣe show lánàá. Ok.
Send link ẹ sí mi jọ.
Ok.
All right, thank you. Nàìjíríà.
Ẹ̀yin náà wò ó.
Wọ́n fà àwọn èèyàn sẹ́wọ̀n, wọ́n fà àwọn èèyàn sẹ́wọ̀n, wọ́n ní wọ́n sá lọ.
Ṣé bí mo sọ kan fún yín náà lánàá, bọ̀dá láti wọ́n mú yàn lọ police station, èèyàn tó géèyàn wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ̀yin ló sá lọ, ẹ̀ mọ́bi tó gbà. Olórí burúkú ni wọ́n sẹ̀, wọ́n ti bàlújẹ́, wọ́n ti dàlúrú, wọ́n ti sọ̀lú di rádaràda. Ẹ wò ó sì ṣé bí Adédoyin, wọ́n ní kó lọ yẹgi fúnyàn, ẹgbẹ́ yàn, ẹ lọ fún ní room lẹ́wọ̀n, ó sùn, ó jí, ó wọ aṣọ white, olórí burúkú.
Hello.
Hello, Ladisne.
Sir.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ṣé dáadáa ni? Nǹkan tó rí omi sọ ni tó ka list gbogbo àwọn tí wọ́n pè lẹ́jọ́. So àwọn tí wọ́n ò rí ó lórí bí wọ́n ṣe àwọn ìdájọ́ ẹ̀, àwọn ẹ̀ lórí Yomi sọ wípé wọ́n ti sá lọ. Number one, ọmọ Adédoyin. Number two, ọmọ Yíbo obìnrin kan àti èèyàn kan, jẹ́ mẹ́ta.
Ìṣèfúnà.
So, kò ṣe bí
Ìṣèfúnà ti sá lọ.
Kí lẹ sọ?
Ọmọ Ìgbò yẹn ni Ìṣèfúnà.
Ẹ̀hẹ́n, àti ọmọ Adédoyin, wọn tí ẹ̀ láwọn yẹn wọ́n dájọ́ fáwọn yẹn.
Rohim. Ìyẹn àti Rohim.
Àti ọmọ Adédoyin tó da three people tó yẹ pé àwọn ẹ̀ ti kárí ẹ̀. Tó lórí
Bẹ́ẹ̀, mistake ni wọ́n hang ẹ̀wọ̀n sáwọn yẹn lọ́rùn, ṣe é rántí?
Wọn ò dájọ́ fáwọn yẹn rárá.
Ẹ náà wọ́n tí wọ́n nà wọ́n sá lọ.
Òun náà ni mo sọ bó ó yẹ kí Mọ́mí Adépèlé dájọ́ fún wọn pé ìgbà tó bá mú wọn, àwọn náà máa gba ẹjọ́ báyìí báyìí. Wọn ò dájọ́ fáwọn yẹn.
Ẹ̀wọ̀n ọ̀dájọ́ fáwọn ìgbà tó ní omi ta àwọn orúkọ yẹn tó ta tó gbogbo àwọn tó pè lẹ́jọ́ yẹn pátápátá, àwọn mẹ́ta ló analyse náà pé wọn ò rí wọn tó sá lọ. Nǹkan tí mo kàn fẹ́ contribute nìyẹn.
All right. Ayọ̀.
Ẹ wá mú ìgbà ìlú jẹ́.
Má bínú, Ayọ̀mí, má bínú.
Wọ́n ní kó lọ yọjú fúnyàn láti jẹ́ ọjọ́ yìí, ẹ rí di yẹn fún ìyẹn náà wá sọ pé òun appeal. Appeal wo, appeal wo la pààyàn appeal tí ìbá ṣe pé ìlú yìí ti bàjẹ́? Wùmí náà ó múyàn ogun ogun yálàyàlà, ó ń sá kiri ayé, ó ń ṣorí burúkú. Àwọn wèrè kan wá kó àwọn jọ sórí social media, wọ́n ń ṣòṣì, wọ́n wà lẹ́yìn apààyàn. Ẹ mú ìlú ẹ bàjẹ́.
I'm disturbed.
So, òfin tó wà ní Nàìjíríà sí, ọmọ tálákà nìkan lòfin yẹn kò
The people that run away from day one, they have not enter prison yet.
ọmọ
Okay.
Tó bá ti lè jẹ́ ọmọ olówó báyìí, o lè ṣe nǹkan tó wẹ̀ kó lọ free. Àmọ́ tó bá ti jẹ́ ọmọ tálákà, tó bá hùwà burúkú, wọn á mú ẹ. Ìfúnná kó bá hùwà burúkú gan, wọn á gbé ẹ. Ọmọ olówó ló ṣe, ọmọ tálákà lẹ́ fìyà jẹ. Tó bá jẹ́ pé ẹ Wùmí ló kú láti jọjọ́ yìí, ṣé Mohbad lè máa
Ẹ power tap, ẹ bá a ṣe aṣọ yìí.
Máa ṣe fídíò?
Ẹ̀yin 500, 500 plus, ẹ ó yá, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ power tap, kẹ́ gbé lọ, ẹ gbé like lọ fà.
Ṣe fídíò yẹn kò lè rí ṣe. Wùmí wá ń rìn kiri ayé, àmọ́ Wùmí ò lọ́kọ́ déètì ní ilẹ̀ Ọlọ́run á mú ẹ. Kò sí bó ti lè wù kí ẹ bu àṣírí kíní yìí tó, àṣírí ó máa tú síta báyìí, gbogbo èèyàn máa mọ ọkọ tẹ̀sí sílé gbóná. Àwọn tó wà lẹ́yìn, Ọlọ́run á fi wọ́n sínú ìbànújẹ́ ayérayé tó jẹ́ pé wọ́n máa wà shamed, tó jẹ́ pé ojú máa tì wọ́n, tó máa wò pé yes, àwọn ṣèyàn tẹ̀lé. Olórí burúkú, ọmọ ìka, ọmọ burúkú, ọmọ kọ́mọ, ìyá ẹ̀ ṣe orí burúkú. Ìyá gidi ló fọmọ́lẹ̀ sínú wàhálà yìí tó ń lọ. Ẹ̀gbọ́n ẹ̀ tó tún wà lẹ́yìn, ojú ẹ̀gbọ́n ẹ̀ jẹ́, ó ba ayé ẹ̀gbọ́n ẹ̀ jẹ́. Olórí burúkú tó lọ bá ẹ́sà blogger bẹ́ẹ̀ sá wèrè tó pe rẹ̀ ní ẹ́sà blogger tó ń gbé kiri ayé, oní kó má pe Kàrímọ́ ní ẹ̀gbọ́n ẹ̀. Ṣé ìwọ jẹ́ ẹni tó lè pè lábúrò tó yẹ lábúrò? Ìwọ ọmọ burúkú táyé ẹ̀ ti bàjẹ́ díẹ̀ díẹ̀ tẹ̀sí yẹn.
Ayé ẹ̀ ti làbà, ẹnu wà ní ayé ẹ̀ ti làbà skẹ́ṣì.
Ayé ẹ̀ ti làbà skẹ́ṣì, ṣèbò làbàṣà ògbó Lẹ́kí, ó ti fòbò pàlú jẹ́. Olórí burúkú. Tó bá jẹ́ wípé ìwọ jọmọ gidi ni, wọ́n sọ pé olóyún, tó bá yẹ pé olóyún tí olóyún tó tọ́ ni, àbí rọ̀rùn lóyún yẹn fún ó ṣayé yìí ló ti máa bí tó máa tọ́mọ yẹn. Olórí burúkú, ìka, apààyàn. Ẹ wá sọ pé ká dákẹ́, àdé dákẹ́ ẹ̀ nígbọ́n àwọn àdó nígbà a wà pẹ̀lú yín lórí justice. Tó bá yẹ pé ó yẹ ká ti dákẹ́ ni, ọdún kan ti kọjá, ó yẹ ká ti gbàgbé. A wà pẹ̀lú yín. Olórí burúkú fẹ́ jẹ́ bàbá Mohbad máa lé olè ilé ẹlẹ́yìn ṣàmúgà ilé ọmọ àlè.
Lẹ́ẹ̀kan sí i, àwọn English tí wọ́n ń sọ wípé Wùnmí willingly, ẹ disguise willingly, nothing like willingly. Yaniwura, welcome on board. Nothing like willingly. Thank you, Yaniwura. Nothing like willingly, kò sí willingly lọ́rọ̀ wa. Judge ló order ẹ̀. Judge order Wùnmí in section whatever wọn, section 57, pé kó lọ ṣe DNA test, wípé bọ̀ òun lo surname oní surname, òun lo orúkọ bàbá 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 lọ́ba, orúkọ tó jẹ́ pé òun náà jogún bá ni. Ó wá ń fẹ́ gbọ́mọ kan wọnú bẹ̀, ó wá ní kán má ṣe ìwádìí ipe ọmọ tó fẹ́ wọnú ẹbí yìí, ipe báwo ló ṣe jẹ́. Nothing like willingly o, nothing like willingly. Òyìnbó òṣì ni. Ajíbọ́lá Ajíbọ́nsì, hello.
Ti send ẹ̀ sí ilé ẹjọ́
Let's power tap, everybody.
All right.
Program tó ṣe lánàá.
All right.
Power tap.
Ají Bosch.
Jíbóhun àbí kí láyé.
Merit Gold ló kàn ó.
Wọ́n ládédoyin jẹ̀bi.
Lẹ́yìn Ajíbógun ló kàn yín àbí kí náà?
Wọ́n ní kó lọ.
But now, since tí wọ́n sọ̀rọ̀, Merit Gold, ẹ jẹ́ kí caller yẹn ṣe tán kẹ́ lè sọ̀rọ̀.
Kó lọ.
Ó yá, ti tọ́, ó yá, ẹni bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀.
Ẹ Merit Gold.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́, Ọlọ́run ràn yín lọ́wọ́. Ẹ ní fara yín di ẹni fọmọdé lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Báwọn kan wá tún wá ń wá fún ẹ̀tọ́. Bí a fẹ́ gbàjọ́ ẹ̀ bá fẹ́ gba yín lórí Mohbad lágbọ́rọ̀ Ọlọ́run, àní fara wa di ọdún parí lọ, àní parí ọmọdún lágbọ́rọ̀ Ọlọ́run. Ìjọba kan lèmi fẹ́ béèrè o, illiterate làwa o. Bàbá kan ṣe Kí ni DNA fọ́mọ wọn ní body Mohbad ti rust?
Kí lẹ́yìn?
Ṣé wọn lè lo inú eyín orí ẹ̀, wọn lè ro ni? Àmọ́ ti górí ẹ̀ lọ ni.
Àwọn Wùnmí ti fárun orí ẹ̀.
Wọ́n ti fárun orí ẹ̀.
Ẹ̀.
Wọ́n lè lé gungun ẹ̀ náà. Wọ́n lè lé gungun ẹ̀ bọ́ nípa àti lamẹ́ríkà, Nàìjíríà náà, wọ́n lè lé gungun ẹ̀. Wílí wèrè tó sọ wílí ẹ̀ ló máa pa.
Àwọn Wùnmí ti kórun orí ẹ̀ jẹ, wọ́n ti kórun orí ọmọ ọlọ́mọ jẹ.
Àmọ̀ṣì èèlò ni elébòlò, èèlò ni ọmọ gbéṣẹ́gbéṣẹ́ olè burúkú aláyé bàjẹ́. Ó fi ṣe báyìí, ó fi dójú sí àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀. Ó yẹ ẹni tí ò ń ṣàdúrà kò dé ẹni tó ń pè ní obìnrin. Olòṣì ní èṣù ní ẹ, devil ní ẹ. Ọ̀nà olóyún ọmọ náà ká ló ṣe kú kan ká o.
Ẹ kúlẹ̀ ògbó
Ọmọ ọdún ètò wà ní ọ̀rọ̀ máa tó pẹ́. Ìrámù tó wá gbé sáwọn náà, ó jọ máa lọ́ba o, ó jọ máa lọ́ba o, náà ló máa ṣe pa ẹ́
Ẹ lọ Mr. Mo wá fẹ́ béèrè kankan lọ́wọ́ yín based on nǹkan tí a rí fásitì ẹ papò yí mi ká sọ àwọn tó wà ní case yẹn tó dárúkọ wọn, ṣé ẹ tí ìfà máa get original DNA result?
Ẹ ó dọ̀ mà. Kí lẹ pa wí?
Ó dárúkọ àwọn alágbára kan, ó láwọn ọlọ́pàá ló sọ fóun nígbà tóun lọ sékòó. Ṣé ẹ tí ìfà máa get original DNA result ní Nàìjíríà yẹn ṣá? Because ṣe mọ̀ ikọ̀ tí alágbára ti jókòó sí, tó lálágbára ń lọ sí police station lójoojúmọ́, ń lọ sọ fún wọn pé kó da case nù, àwọn ọlọ́pàá dẹ̀ ń listen sí i. So ẹ fẹ́ ṣe mọ̀ pé tó bá lọ ṣe DNA test yẹn, Wùnmí máa mọ ibi tó ti ṣe, ibìkan ló máa gbọ́mọ ẹ lọ, ó máa lè mọ ó kan ẹni yẹn, ó máa sọ bí tẹ́ni yẹn ti wá.
Ìyẹn ò lè ṣẹlẹ̀. Ẹ má promote nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ má promote, kò lè ṣẹlẹ̀.
Mo ti gbọ́. Ẹ lọ àtẹ̀bá gbé gbàgbọ́ yín mi wá sórí show, ẹ mọ ohun tí mo sọ, ẹ ṣe.
Nǹkan tí ò lè ṣẹlẹ̀ ṣáwa ọdẹ ọdẹ wàhálà wa ni. Àmọ́ kí wọ́n máa fẹ́ gbìyànjú bẹ̀t, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ rárá àti rárá.
Sọ́nà kan ni, sọ́nà kan gan ni wọ́n ti máa ṣe ni.
Kò lè ṣẹlẹ̀.
Wọn ò lè ṣe lọ́nà kan. Ẹni tí DNA test ò bá ti papọ̀ mọ́ táwọn tó kú báyìí, ó ti ṣẹlẹ́yà tiẹ̀ nìyẹn. Ó ṣẹlẹ́yà, ìdájọ́ ọwọ́ la máa ṣe fún un. A ní gbé anybody lọ sí station mọ́. Tàbí tó bá ti ṣe DNA báyìí tí wọ́n ti papọ̀ mọ́.
Mo ṣe blog fídíò yìí nìyà, mo ti gbọ́ fídíò tẹ send sí mi yìí. Florence, mo ti gbọ́ fídíò tó send sí mi yìí. Hello.
Hello, Bọ́lá Láti.
Ma.
Ẹ káàsán, ṣe wà òkè?
Mo wà.
Ààrí yín lánàá, ṣé kò sí?
Ah, ó rẹra ni.
Ẹ pẹ̀lẹ́, Olúwa ṣagbára yín dọ̀tun. Mo fẹ́ dá sí ètò tẹ̀ ń ṣe nípa ọ̀rọ̀ Wùmí tẹ́ ẹ sọ ní ìsinyìí. Àáfàá tí wọ́n fa irun Mohbad yẹn, ó yẹ kí bàbá Mohbad sue àáfàá yẹn gan. Àáfàá yẹn ò ní right láti lè fa irun Mohbad. Ò kì í ṣe Muslim náà, Christian ni. So yẹ kí bàbá yẹn lè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ àáfàá yẹn. Kí ni ẹ̀tọ́ tó ní? Ó ní bàbá náà, ó dẹ̀ ní ìyá. Kí ni ẹ̀tọ́ tí àáfàá yẹn ní láti wá fa irun Mohbad? Nítorí pé wọ́n ti mọ̀ pé irú nǹkan báyìí ayọ̀ tó bá yá fún ọ̀rọ̀ DNA, bóyá ni wọ́n ṣe fa irun ẹ̀. Ó yẹ kí bàbá yẹn lè pe àáfàá yẹn lẹ́jọ́ Kristi lọ.
All right.
Ṣó yẹ yín, bọ́dà láti?
All right. Mo ti gbọ́ yín.
Ọ̀rọ̀ ẹ jẹ́ kí n fi yín sílẹ̀, ṣẹ́ gbọ́.
Ẹ ṣé gan.
Bọ́dà láti ẹ káàsán.
Báwo?
Ṣe rí, nǹkan kan ló sọnù lórílẹ̀‐èdè yìí tó fa gbogbo rògbòdìyàn yẹn tìlú òfin rọgbọ. Kí ni nǹkan náà? Òótọ́ ni. Òótọ́ sọnù, òtítọ́ ti sọnù, òtítọ́ ti sọnù.
Nàìjíríà, òótọ́ sọnù, ó wá mess up Nàìjíríà. Nàìjíríà wá rough, ó rough gan.
Torí owó, ẹlòmíà rí white nílẹ̀ báyìí, ẹlòmíà dẹ̀ gbowó wá fún wípé, "Ah, jọ̀ọ́, má sọ pé white ni, ṣàánú mi, bá wa sọ pé black ni." Àá dẹ̀ máa rí white lójúkorojú báyìí. Wèrè kan tó ti gbowó á dẹ̀ máa pè é fún wa pé black ni, bíi pé wọn afọ́jú la ti wá, bíi pé àti ẹ̀ ríran rárá. Nígbà tá a bá sọ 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 tán, pín owó, àwa dàbí news, àwa máa wò pé, ah, àbá àmọ́ nǹkan tá à ń sọ ni, ṣe bí white là ń wò yìí, kí ló dé tó ń sọ pé black ni?
Wọ́n ti sọra wọn di wèrè tán torí ìfẹ́ owó. It's so shameful, it's so so shameful. Lórí ọ̀rọ̀ ti Adédoyin, in fact, wọ́n mọ̀ọ́mọ̀ dúró dásìkò yìí náà ni, wọ́n mọ̀ọ́mọ̀ dúró dásìkò yìí ni.
Àwa àsìkò àwa ló kàn.
Fún wa ní justice, àbókí fún wa ní justice lórí ọ̀rọ̀ Adédoyin, adẹ̀gbá nítorí pé rightful justice ni.
Yorùbá ló máa wá bàjẹ́, Yorùbá ló máa fẹ́ bàjẹ́, Yorùbá ló wá fẹ́ bàjẹ́.
Nǹkan tí Yorùbá fẹ́ ṣe báyìí, ẹ jẹ́ ká wo nǹkan tó fẹ́ ṣe báyìí. Àbókí mọ́là, wọ́n fún wa ní justice, rightful justice lórí ọ̀rọ̀ Adédoyin, but ẹ jẹ́ ká wo nǹkan tí Yorùbá fẹ́. Wọ́n ti lọ gbé petition dìde, appeal dìde báyìí. Ẹ jẹ́ ká wo outcome ẹ̀. Àwa náà ṣe báyìí, àfọwọ́lérò à ń wò yìí. Ẹ jẹ́ ká wo nǹkan tí Yorùbá fẹ́ sọ, bóyá Yorùbá fẹ́ sọ wípé black tí wọ́n rí nígbà yẹn, tó dẹ̀ jẹ́ pé gbogbo wa rí black, bóyá Yorùbá fẹ́ sọ di white báyìí. Ẹ jẹ́ ká máa wòran. Òótọ́ yẹn náà ló sọnù, òótọ́ yẹn náà ló sọnù. Ẹ wo ti issue DNA tá à ń sọ yìí now, ni mo fẹ́ put ẹ̀ sí everybody gan. Ṣé Wùnmí bímọ rárá ṣá? Ṣé Wùnmí bímọ yìí rárá ṣá? Nítorí wọ́n béèrè placenta, àárí placenta dè ní, àárí ibi tí Wùnmí ti ṣe fọ́tò baby shower dè ní. Ẹ lè sọ pé Wùnmí gangan ló lọ ọmọ ìyá, bí wọ́n ti orchestrate gbogbo irọ́ yìí, bọ́n ṣe fẹ́ pa Mohbad, bọ́n ṣe fẹ́ bò mọ́lẹ̀, bọ́n ṣe fẹ́ ṣe àwọn nǹkan kan. Ẹ tábà rí ọmọ kan gbé wọlé o, àní lè claim ogún o. Bóyá torí ẹ̀ náà ṣe lọ gbé ọmọ wọlé, nítorí kógún lè dùn fún wọn láti claim. Gbogbo àwọn tẹ bá wá notice, ẹ mọ̀ láyé àtijọ́.
No, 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 no. Onílé, onílé, má pronoun, má bring ẹ rumors yẹn. Ó ní ó bímọ, òun ló bí ọmọ yẹn, ó bí ọmọ yẹn. Ó sì yẹ.
Fine, well, fine, but láyé àtijọ́, táwọn àgbàlagbà bá gbé ọmọ dání, wọ́n bá gbé ọmọ dání, àwọn á lè sọ wípé, "Ah, irọ́, eléyìí mú nǹkan kan lára ọmọ mi, àbò mú nǹkan kan lára mi."
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pa tap, ẹ bá wa pa tap.
Fi àyè yẹn lẹ̀, kí Wùnmí má bàa fi àyè yẹn lẹ̀ ló ṣe ń lé àwọn bàbá bí ajá, tí ò jẹ́ kán dúró nígbà kó mọ, tí ò jẹ́ kán tiẹ̀ ní access sọmọ, nítorí káṣírí má bàa tú. Bọ̀ sí wọ́n nìyẹn, Ọlọ́run nìyẹn. Àwa ń rí white, ẹ̀yin òpùrọ̀ ń rí black. Ẹ máa rí ìnìṣó. Ọlọ́run á fún wa ní justice. Ẹ kàn ń parọ́ ni lórí ọ̀rọ̀ yìí, àní sinmi lórí ẹ̀. We are not backing down anytime soon. Ṣé wọn ló ń fún wa lówó ta fi ń ra data láti jọjọ́ yìí, àbí wọn ló ń fáwọn host ní strength tó fi ń wá sórí platform? We are not backing down anytime soon. A wà ń bí títí títí tí rightful justice tó máa fi serve ẹ̀. Ẹ ṣe. Ìkẹta nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo ń ṣe fídíò kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ bọ̀, mi fẹ́ distract yín torí mo rí level tẹ wà yẹn. Tí bá gbé nǹkan mi wọlé, ó máa já spirit yẹn. So I just did that video. Mo fẹ́ kẹ́ ẹ rí tá a bá ti sọ̀rọ̀ justice yìí débi kan, débi tó ń káwọn èèyàn lára tó, màá wá bring yẹn in. Bàbá kan ni tí mo lọ wò, tí mo fẹ́ kẹ́yìn ọmọ, gbogbo ẹ̀yin ọmọ àgbáyé lórí platform Bọ̀dá Láti àti lórí platform The Music kẹ́ dá sọ̀rọ̀ ẹ̀. So I will keep quiet from there now. Thank you so much.
Bàbá o.
If you are yet to follow the host, please do that.
Bọ̀dá Láti.
Follow the host, sir.
Bàbá o.
One or two things tí mo fẹ́ sọ ní orí ọ̀rọ̀ yìí. Ṣé rí Mohbad, àárín ogun ni ọmọ ẹwà tó fi kú. Àárín ogun, ó ní ogun látọ̀dọ̀ ìyá, ọ̀dọ̀ ìyàwó, àwọn family ìyàwó, even though àwọn family bàbá ẹ̀ gan. Màá sọ ìdí tí mo sọ nǹkan yìí. Number one thing, ọmọ yìí ni olórí ilé ìbáyìí tẹ́ẹ̀bọ̀dé ń wò àsọmọgidi ní family. Àwọn family ìyàwó, wọ́n mú ìyàwó wọn ti tọ́ pé kó gba ọmọ ẹ̀ tán sí ọ̀rọ̀ pé àwọn làwọn fẹ́ máa monitor everything tí ọmọ ẹ̀ bá ń ṣe. Ìyá tí ò sí pẹ̀lú ọmọ for long time, ìyá náà fẹ́ máa gbàyè àti ọmọ tòun. Bàbá tó jẹ̀yà lórí ọmọ, bàbá náà tún mú ààyè di tiẹ̀. Record label tọmọ ẹ wà, ó ní issue láàrin àwọn ọ̀rẹ́, ó ní issue. Ṣé mọ̀, ọmọ yìí ti wà very frustrated many times, but Wùnmí gangan ni ìyàwó burúkú ní ọ̀dọ̀ Mohbad, to be honest. Wùnmí gangan gangan gangan, torí tó bá ní ọkọ, tó bá pé òun like ọkọ yẹn, wàá máa wá àgà tó bá jẹ́ ẹni tí aráyé ń wò, gbogbo ọ̀nà tó máa fi protect ọkọ ẹ̀ ló máa wá. That girl kò protect Mohbad. Nǹkan tó máa jẹ́ láyé tiẹ̀ ló ń wá, ó fẹ́ gba ọgbà yìí Mohbad ló ń wá, because mi ò fẹ́ sọ much nípa ọ̀rọ̀ yìí, because everybody, àwọn ọmọ nǹkan tí ọ̀rọ̀ ilé mi ì fẹ́ sọ much nípa ẹ̀, but káwọn èèyàn máa yọ ẹnu kò ní ọ̀rọ̀ Mohbad. Wùmí mọ a little thing, many things nípa nǹkan tó pa Mohbad. Àdẹ̀mí ò nígbàgbé àwọn ọ̀rẹ́ Mohbad tọ́jọ́ ń gbé, wọ́n mọ a lot of things nípa àárín Mohbad sí Wùmí tó wọ́n sọ bọ́ta. Pé gbogbo wa listen sí Very Dark Man, that guy say something before, but you are very right, because but tó gbé everybody ń jà pé mi ò fẹ́ gbọ́, the guy is too much. The guy say something very right then, but nobody sẹ́ni Wùmí ní fault.
Ẹ hold on.
Àwọn ọ̀rẹ́ Mohbad.
Ẹ dúnà.
Mr. Latife, Ẹ má bínú, nǹkan tí màmí yìí sọ òótọ́ ni.
Ẹ hold on.
Tẹ bá rántí pé bàbá sọ ìgbà tí ìyá ní wọ́n ká máníjà mọ́ Wùmí lórí bẹ́ẹ̀dì. Jẹ́ mọ̀ pọ́n ní kinní ni àyáàrí ni máníjà yẹn gbà yẹn o. Ṣe ipá náà, nǹkan tí bàbá màmí yìí sọ òótọ́ ni. So ṣé ọ̀rẹ́ gidi làyáàní ni tí ìyá Mohbad ka mórí matrimonial bed ọ̀rẹ́ ẹ ti gé nǹkan tí mò ń sọ? Ṣe é pọ̀rọ̀ Mohbad lọ fà?
Ó ju fà lọ, ó lọ fà fà.
Àyáàní kó wá sọ ohun tó ń ṣe ń bẹ̀. Ìyá Mohbad, àyáàní ló ká mọ́ bẹ̀. Ok.
Ó yá, ẹ round up.
Ẹ̀gbọ́n mi, ẹ máa gbọ́. Ṣé rí nígbà tí ẹ mọ̀ pé ìyá Mohbad gan support Wùnmí nígbà tí Mohbad gan kú? Ṣé ẹ mọ̀ gan support ẹ̀ bọ́? Ìgbà tí Wùnmí padà á lọ jẹjú ìyá yẹn tó lọ kó ẹrù Mohbad láyé sọ fún ìyá yẹn, ṣé pé ìyá yẹn náà padà lẹ́yìn ìyá yẹn, ọmọ yẹn wáyé ṣépè fún.
Ẹ jẹ́ gbọ́ràn, bo níyà Mohbad wà báyìí?
Ah, ààrẹ wọn ta ló mọ bí táwọn àgbà tí ọmọ wọn tí ì ní láyé ọmọ tí ní láyé náà
Ó wà ní ó wà ní ó wà ní coma, ó wà ní coma, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run.
Àgbúrò ìyá Mohbad mọ̀, ṣó tún ti gba fóònù lọ́wọ́ ẹ̀ ni?
Wọ́n wà.
Ẹ bá mi lọ wo péèjì ẹgbàá ló ti sọ update gbẹ̀yìn. Ẹ bá mi lọ wo péèjì ẹ̀, ṣe bó ti ṣí TikTok.
Yẹ́nì ilé ayé yìí, ó dàbí ẹni tó lọ ṣe oògùn kínní ni. Wọ́n ní oògùn tó fẹ́ ṣe yìí, tó bá ṣoògùn yìí, owó tó yẹ kó ní fún bíi 50 years yẹn, wàá ná tán láàrin ọdún kan yìí. Ó nígbà òun fẹ́ bọ̀, òun níbi oògùn yẹn, wọ́n wá ṣoògùn yẹn fún un. Gbogbo tó yẹ kó máa ná déédéé fún láàrin 50 years, ó wá ná tán láàrin ọdún kan. Ọdún yẹn wá tán, ojú ẹ̀ wá dá. Wọn ò tí mọ̀ pé àwọn lose nǹkan kan, owó bóyá owó tọ́mọ yìí ṣe lẹ̀, wọ́n sì ń lọ dé. Wọn ò tí mọ̀ pé àwọn ṣe big mistake ilé ayé tàwọn. Wọn ò tí mọ̀ because that family yẹn bóyá ń jẹyà, ọmọ ẹ ti yọ wọn kó nu ìyàwó nígbà tó ń ṣe, but àìfarabalẹ̀, ojú kòkòrò pé ẹ like ìyá yẹn ń sìn, ìyá yẹn ò ṣe ìyá tó sọ pé ìwọ ló tọ́jú ọmọ tó gbogbo orin tọ́mọ yẹn kọ, orin tí Mohbad kọ is like pain, pain, pain. Kò sọ̀rọ̀ gidi nípa ìyá ẹ̀ rí. Bàbá náà ló sọ kí ló láti tọ̀hún, but ìyá dẹ́sìn, èmi gan níyà mọ́mì tèmi. My mom is very, because I lost my dad in 1999. 1999, mo wà ní mo bí 12 years then, and then my mom struggle, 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 as in mo mọ nǹkan tó ṣe fún mi, wọn ò fi mí lẹ̀, wọ́n tọ́ mi débi tí mo ẹ̀kọ́ tọ́ mi dé.
All right, ẹ jẹ́ ká move on.